Aláàánú lolódùmarè, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tẹ́nìkan kan ò ní tó nú ayé, ọba tó ń sun gbogbo nígbà nígbà táyé ẹ̀dá fi ń rojú. Wọ́n ní gbóyè ọ̀jọ̀gbọ́n agbéjì ni ọ̀dàn yóò ọ̀jọ̀dàn abimọ wà tá a bá bùrìnbùrìn tá a bá bọ̀rẹ́ pàdé wọn a máa yàjẹ́ ní abínibí lọ. Bàbá mi kò fi bá hàn mí, ìyá mi ò fi bá hàn mí, ọ̀rẹ́ nìkan sógán ló fi bá hàn mí o. Ohun tí n bá rí ni wọ́n fọ̀rẹ́ mi ṣe olùkúdàdùjù. Ọ̀rẹ́ lajá àwọn àtìmọ̀dọ̀ tó kú jẹlẹ́dẹ̀ gàn tójú tẹnu jojúmọ́ lẹ̀ fún ìwẹ̀wò ara jojúmọ́ làbùkẹ́ ṣe kọ́ńtà dìgbọ̀n. Àlejò ńlá nìyí o. Gbogbo ẹ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lágbàáyé throughout the whole world, number one. Gbogbo ẹ tó bá jẹ́ promoter lágbàáyé, number one. Gbogbo ẹ tó bá jẹ́ scriptwriter lágbàáyé, number one. Gbogbo ẹ tí ń tẹ̀lé àwọn olórin tí ń gbé wọn lárugẹ nínú kíkọ àti pípolówó, number one. Ẹ ti máa mú ẹ ti dójú mà kò nídìí kí n sẹ̀ máa introduce sí, ṣùgbọ́n ẹnu oníkàn láti gbọ́ pọ̀n lórí ìrìnkèrindò tó dàlú dàpọ̀ bí ẹ̀wà alágbàdo pẹ̀lú ìgbà ìmọ̀ méjì ni ìrìnkèrindò Wálé Lawal àti Gbẹ́ngà Adébóyè. Lẹ́yìn ẹ̀, wọ́n ti dán mẹ́wàá wò tọ́lọ́run jẹ́ wọ́n lẹ́ wọn gbogbo ẹ̀ lábọ̀ ń bì lónìí. Ẹ wo, ẹ má bínú, mo ti ń lé ẹ kí ní ìsìn yóò tó sùn 7. Mò ń bọ̀, ẹ pẹ̀lẹ́, mo wà lẹ́kọ̀ọ́, mo ń sẹ́kan lọ, ìrìn bínú, èmi ò kú ní bínú, ṣùgbọ́n jọ́tọ̀ náà bá gbé ẹni lọ́wọ́ kó gán báyìí yọ kàn ṣe bẹ́ẹ̀ náà ni. Mo kí ẹ káàbọ̀, ẹ kí gbogbo ilé, ẹ kí gbogbo àgbáyé, ẹ kí gbogbo àgbáyé.
Ó kí gbogbo ojú tí ń wò mí báyìí káàkiri àgbáyé. Ojú tí ẹ fi ń wò mí, ojú yìí ọmọ ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di tí ẹ mọ̀ náwó lé lórí. Mo kí yín o, ẹ kú múkẹ́múkẹ́, ẹ kú mùkẹ́mùkẹ́, ẹ kú mùkẹ́mùkẹ́, ẹ kú mùkúlùmùkẹ́ńkẹ́, ẹ kú mùkànjẹ́ máa la.
Ẹ mo rò pé ẹ ti mọ níta, ẹ ti mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ mo gbé wá lónìí yóò lágbára, yóò látikẹ́. Ẹ lórúkọ yín lápèkanlẹ̀ dé orúkọ ṣẹ́, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀.
Orúkọ mi ò ní Aṣíwájú Wálé Lawal, Baba Promo. N ò ṣàdédé máa jẹ́ Wálé, n ò ṣàdédé máa jẹ́ Aṣíwájú. Lawal yẹn ò ní mo bá ńlẹ̀, àti Aṣíwájú o àti Wálé o, méjèèjì ló nítumọ̀ tí wọ́n fi tẹ̀ mọ́ ńlá. Tó jẹ́ pé bá a bá bẹ̀rẹ̀ sí ní tu lónìí, ilé oṣù ilé ọmọ bí ìgbà tá ń kárí Olódùmarè.
A béèrè yín ká tó parí ètò yìí, mo sì gbàgbọ́ pé ìmísí Ọlọ́run ní jẹ́ kí n gbàgbé.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo pè yín fún nǹkan ńlá kan mọ̀ ní.
Mo dé.
Bí ó kọ́ ṣe gbajúgbajà tó. Nọ́mbà wà, ọmọ ìlú wo ni?
Ẹdẹ.
Ẹdẹ mọ̀kú àrógún.
Ìyàkó àgbò.
Àdúpẹ́.
Tìmì àgbàlẹ̀ àgbàjá lágbájá aláròkòrò nílé Ẹdẹ, lágúnjọ aláròkòrò nílé Ẹdẹ, ọmọ ogun lẹ máa sọ̀tẹ̀.
Ẹ àtúnbọ̀ lórí yàn náà.
Mélòó ni bá ní mi tó ẹgbẹ́ mọ̀ kó gbogbo ẹ̀ mọ́ra?
Mẹ́wàá ń bẹ.
Ṣé mo fẹ́ pe lágbájá, mo fẹ́ pe lágúnjú ni mo ń pe lágbájá?
Irọ́ tó wù ilé pé ẹ Gbẹ́ngà Adébóyè, Gbẹ́ngà Adébóyè tá à ń wí yìí. Àwọn kan sọ wọn ni àwọn àti Wálé làwọn, àwọn Wálé wà ń bàdàn Ẹdẹ pé kò yé lè kó kì í ṣe bá ṣàwò. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ arákùnrin náà kó tó di pókú?
Amọ́ra tó pọ̀ jù.
Gbẹ́ngà Adébóyè.
Asúnmọ́ra tó pọ̀ jù. Bó tiẹ̀ jẹ́ pé àsúnmọ́ra tó bí tẹ̀yìn àti jẹ̀ǹgbẹ̀ tí èlé. Àlàyé.
Ìhà tí kálukú bá kọ síra wọn náà ni yóò sọ.
Ìhà bí kájọ polówó ilé iṣẹ́, kájọ polówó ọjà, ibẹ̀ la ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé amọ̀ yín mọ̀.
Ọdún wo nù ná?
Ah, lọ́mọ ti lé lógójì ọdún báyìí díẹ̀.
Ṣé Èkó lẹ ti pàdé ní àbí Ìbàdàn?
Èkó la ti kọ́ pàdé.
Níbo?
Ní ọ̀dọ̀ ọ̀gá wa Prince Dr. Akintunde Ayẹni Yemkem.
Lẹ ti kọ́ pàdé?
Bẹ́ẹ̀ ni.
Àwọn àti ìjẹ́ yẹn kẹ́ ń gbà náà.
Àlàáfíà Táyọ̀ ni.
Àlàáfíà Táyọ̀ náà jà nígbà tẹ́ ní yẹn kẹ́ mọ́ wò pé ọmọ pẹ́ gan.
Àlàáfíà Táyọ̀.
Ọ̀rọ̀ bọ̀lé ni o. Irú èèyàn wo Gbẹ́ngà Adébóyè sí yín?
Kò ṣeé súnmọ́, kò ṣeé rí sá.
Ẹ sọ fáwọn ayé, èmi ò mọ̀ nípa èyí ò tó fẹ́ lé pọ̀.
Èèyàn tó jẹ́ nìyẹn, ẹni tí ò ṣeé súnmọ́, tí ò ṣeé rí sá, nítorí kò sí bó ṣe máa súnmọ́ Gbẹ́ngà Adébóyè. Ebi tẹ́rù rẹ̀ bà mí sí ni pé yóò ríran sí ọ. Ẹ̀rù rẹ̀ máa bà mí, mi ìfẹ́ kó ríran sí mi.
Ṣé bẹ́ẹ̀ náà máa ríran sí yàn? Abẹ́ mọ̀ pé náà àbí abẹ́ sáàgbó ń búgò.
Ìríran tí ẹ̀yẹn máa ń ṣẹ̀rù bà mí. Ìríran tí mo bá ríran sí yàn tó bá ti ń jọmọ́ ọ̀rọ̀ pé lọ́ọ̀rẹ́ ṣe báyìí, bọ́ọ̀ bá ṣe báyìí bí ó ṣe rí rèé o. Àfikọ́ èmi bẹ́ẹ̀.
Sì máa rí bẹ́ẹ̀.
Ó máa rí bẹ́ẹ̀. Àfikọ́ èmi. Àfikọ́ mi kí n tí n bá ríran sí yàn pé jìnnà sí Alhaji Gboyega Lawal o. Màá sọ reason fún tí mi tí ó fi yẹ kó jìnnà sí.
Òun ò ní sọ.
Alhaji Gboyega. Ó lè má sọ. Àbí pé
Kò ṣeé súnmọ́, kò ṣeé rí sá, mo fẹ́ kẹ́ ẹ tú.
Bí mo bá ní èèyàn ò ṣeé súnmọ́, kò ṣeé rí sá, ìtumọ̀ ẹ̀ pé ó níbi tó dáa sí sá.
Ó sì níbi tó kù díẹ̀ káàtó sí. Ibi tó kù díẹ̀ káàtó sí ńlá kọ́ fẹ́ gbé yẹ̀wò nípa wípé Gbẹ̀ngà Adébóyè ó ríran sí ọ, yóò sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá a bá ríran sí yàn, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yé bí àwa náà máa ríran. Kò sẹ́ni tí ò kì í ríran, kò sẹ́ni tá a lè fi iṣẹ́ ìríran rán pé kó jíṣẹ́ fẹ́ nìkan. Nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ lè jíṣẹ́ fún Bálámù nínú Bíbélì, jagunjagun, ó ní, "Bálámù, kí ló ń nà mí sí? Ogun tó ń lọ yóò kú." Kẹ́tẹ́kẹ́tẹ́ wà first láti sọ̀rọ̀ síta. Kò sí alẹ́ rán wèrè síyàn tí ó jíṣẹ́ mọ́pọ̀ nbílẹ̀ tó wa wọn ẹnu ẹkùn gbọ̀ngbọ̀n. Nígbà sàláwù kò ń Sokoto, ọwọ́ àlọ́ Kánò, yọkàn dá gbogbo ẹ̀rú ni. Ṣùgbọ́n ó ti pass message, ó náà ń jíṣẹ́, wèrè ń jíṣẹ́, ẹ̀rọ ọlọ́gì ń jíṣẹ́. Nígbà bá ní wóró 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 wóró, ìtumọ̀ rẹ̀ ni pé òun bàjẹ́ lọ́nu o.
Ọ̀pẹ̀pẹ̀ lọ tún mi ṣe.
Alẹ́ rán yín sí mi, alẹ́ rán mi sí yín.
Ibo ló ti dá, bó ni ò ti dá?
Ibi tó wá dáa sí.
Ó ṣe é súnmọ́, ó ṣòro ó súnmọ́.
Ibi ṣòro súnmọ́ rẹ̀ ni pé yóò rìnà sí ìran wọn sì ṣẹ. Ẹ rí i pé kò bẹ́ẹ̀ bá pé 100 èèyàn wá sórí ètò tí wọ́n sọ fún nípa Gbẹ̀ngà Adébóyè ni pé àríran ni, ó ríran jù ran lọ.
Wọ́n mọ̀ pé wòlíì ni.
Ó lójú ẹ̀mí, wòlíì ayé ni, tí ó jẹ́ pé ẹ̀rù rẹ̀ máa bàyàn lórí àsọsẹ.
Ọ̀dà.
Wọ́n pè nǹkan ní àsọsẹ.
Ẹ̀yin náà Alágbára lẹ́yìn náà, bẹ́ẹ̀ tí à ń bẹ̀rù alágbára ẹni òye abáyé ní alágbára tí ń bẹ̀rù alágbára. Ó kẹ́ bí mo lọ gan kọ́ sà. Ǹjẹ́ ẹ lè rántí àjọṣepọ̀ yín tó lágbára, ẹ̀yin àti Gbẹ̀ngà?
Àjọṣepọ̀ wa, ẹ jẹ́ n kọ́kọ́ sọ ibi tó dáa sí. Ibi tí Gbẹ̀ngà Adébóyè dáa sí ni
Ẹ jẹ́ á sọ bí ó kù sí, káwá fi ibi tó dáa sí parí ẹ̀.
A ti sọ bí ó kù sí. Ok, ẹ jẹ́ ajá máa lọ.
Ẹ ti sọ lórí ètò, a máa sọ bọ́ ntọ́ ṣẹlẹ̀ gan-an là á máa sọ bó ti ṣẹlẹ̀, ntọ́ ṣẹlẹ̀, ntọ́ bí lẹ́yìn ìgbà náà.
Ibi tí kò dáa sí, tẹ́rù rẹ̀ máa ba ẹ̀mí sí, tí ò fi ṣe é súnmọ́, òun ni mo ti sọ yẹn.
Tàbí kí lẹ rí yóò kí ni àwọn àti ta ni tó tẹ.
Tó bá ti ríran
ọgbọ́dọ̀ ní ta lórí ìrántí tẹ rí. Ẹ sọ bí méjì fún wa.
Ẹ jẹ́ àka ẹgbẹ̀rún pọ̀nà ẹgbẹ̀rún. Èmi tí mo jókòó tì yín, ó ríran sí mi.
Pé kí ni?
Ah. Ẹ wọ, ẹ jẹ́ àmọ́ sọ.
No, ètò yìí bó ṣe wà nìyẹn o. Nítorí ẹ sọ ntọ́sẹ̀ lẹ́yìn àmọ́.
Ọ̀dà. Ọ̀dà, ọ́fíìsì yìí la jọ wà níjọ́ náà ní number 7 NTA Road, àbí number 5 ni?
Number 5 NTA Road. 5 and 6.
5 NTA Road. 5 and 6 NTA Road. Àwa jókòó báyìí, ẹ̀yin síbẹ̀. Ó ní, "Arákùnrin, ọjọ́ lọ ọ̀dọ̀ yẹ ẹ, bí bẹ́ẹ̀ kọ́ iná ó mú ọ." Ní tí mo sọ yìí, 1986. Ọjọ́ lọ ọ̀dọ̀ yẹ ẹ, bí bẹ́ẹ̀ kọ́ iná ó mú ọ.
Irú náà wo?
Àkókò yẹn gan, iná mọ̀ polisi ọlọ́mọ jẹ́ kí iná ayé ó mú wa.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin tẹ̀ ń wò wá ní iná ayé ọ̀mà ní mú yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀ mà ní bọ́wọ̀.
Àmín.
Ẹ̀ mà ní jẹ́ ní ayé ń wà.
Àmín.
Àkókò yẹn dẹ̀ ní mi ráyè láti lọ sí Ọ̀dọ̀ màmá mi lẹ́dẹ̀.
ọ̀dọ̀ màmá. Òun ò sì mọ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ.
Ọkàn ní ọjọ́ lọ́dọ̀ yẹ bọ́ọ̀ bá lọ rí iná mú ọ. Àárín àkókò yẹn ni mo lọ sí MC kan níjẹ̀bú-Igbó, ní Òkè Àgbò níjẹ̀bú-Igbó lọ́dún 96 yẹn náà ni o. Kò pẹ́ sígbà yẹn rárá. Òkú náà ń ṣe, wọ́n dẹ̀ ti fún mi ní ₦400, owó tí wọ́n fi pè mí.
Owó ńlá.
Owó ńlá. Wọ́n lẹ́lẹ̀ tí n bá ti dójú agbo, tá a bá ti ń ṣe gbogbo ètò lọ, àkókò kan ń bọ̀ tí mo gbọ́dọ̀ kéwì ka oríkì òkú lójú agbo. Àti ṣẹ̀fẹ̀ẹ̀fẹ̀ oríṣiríṣi tínú àwọn èèyàn ti dùn dáadáa wá tá bá nítọ̀ báyìí nísìnyí, òkú ọ̀jáde yóò mọ kí gbogbo wa káàkiri o. Níbi tí ìyá sùn sí, ìyá ó jáde báyìí nísìnyí.
Bí ẹ̀fẹ̀.
Ẹbí ẹ̀fẹ̀, wọ́n mọ kí gbogbo wa o. Wọ́n mọ̀ ṣe, "Thank you very much, we are very great, I am very great. Tó bá di bí oṣù kan, ẹ padà wá gba fúlù lórí rẹ o. Ìyá fẹ́ kí gbogbo àwa tá a wá sí ẹ̀fẹ̀ ni mò ń ṣe. N bá ní tọ̀ báyìí nísìnyí, a bá pe màmá, oríkì màmá tá a bá pè ní òwú màmá lórí tí màmá ò fi dìde nínú pósí tí wọ́n tí wọ́n sí ní.
Ẹ tí ì lọ́dọ̀ ya yín tí wọ́n ní ẹ lọ.
Ẹ Mi ò tí ì lọ. Ni mo wá mo ṣe fẹ́, bàbá kan bá jáde wá, wáyẹ kò ní apá kan báyìí, kò ní apá right rárá, apá left ló ní. Wọ́n kàn fi ọwọ́ left náà fa microphone kúrò lẹ́nu mi ni. Lọ́ba ní, lọ́ba bẹ̀rẹ̀ sí ní sọ̀jẹ̀bù pé òun ó kéwì, òun ló ka oríkì òkú. Ní abá ní ọmọ tí àwọn pè wá láti Ìbàdàn Ee, ó ti ní abá ní kí ṣé o máa moríkì èmi tó mi wè mí ò mọ Ìjẹ̀bú.
Tá a sanwó fún rẹ̀.
Ó ní wọ́n lè moríkì ìyá òun tó òun. Ní abá ní kí n jó wí tí ó wí o, ó ti rọ̀jò lé lórí látàárọ̀ o, wọ́n ti gba.
Olóògùn ni.
Olóògùn ni, páàgùn dà láàmú burúkú. Nàbà ní sájò wí tó lọ́ba bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran, kọ̀sẹ́ni tó súnmọ́, kọ̀sẹ́ni tó jáde sí. Bó ṣe wá kù ní orí stage, lèmi bá gba microphone padà. N bá tọ, ẹ̀yin èèyàn wa, bá a bá kú o, ìka kan lágbèrò ọ̀run o, àní gbé ka mẹ́wàá rọ̀run o. Lábẹ́ wá ní, ewo wá tún ní ìpè tí wọ́n ti mọ̀ èpè kọ́ gbogbo wa, òkú oníka kan lọ́lọ́run ṣe wá, Ọlọ́run ò ní ṣe wá lókun oníka mẹ́wàá. Ẹ jẹ́ Ẹ jẹ́ èmi ò tiẹ̀ mọ̀ pé kọ̀ lápá.
Alápá kan sì ní.
Nígbà tí iná bẹ̀rẹ̀, Tí nígbà tí náà bẹ̀rẹ̀, ó ní mo tó ṣẹ̀ wá rí i pé àṣé bàbá òun kò lápá kan. Náà bá ní ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀. N bá ṣàlàyé rẹ̀ ní ìsìn, gbogbo yín lẹ́ẹ̀ mọ̀ túmọ̀ pé ká ké òkú gbé kankan rọrùn. Mo ní bókù bá kunu ilé kan, àwọn bàbá ń sìnkú tí wọ́n bá dé, wọn ò ní tọ̀ òkú kọ́lé o, ọkàn àṣẹ, olóko, onílẹ̀, oníẹ̀sìn, onígbàláwo, àwọn ọmọ òkú dà. Ẹ tó bá dàgbà ní ọmọ pé àbẹ̀ tó bá jẹ́ bí àbúrò òkú pé bàbá ẹ̀ ṣe ká ẹ pẹ́ o, Sunday rè, Gbéǹga rè, Wálé rè, Àdìjá ń bẹ lókè òkun.
Oníkankan nù.
Ìka kan wọn náà sí ẹgbẹ́ yìí náà ṣe sí ìka kan lẹ́ẹ̀ náà.
Ó sì á dọ̀ràn.
Ẹ pé òkú eléyìí tó kú nísìn, ó gbé kankan rọrùn nù.
Ó sì á dọ̀ràn.
Mo ní mo ní bẹ́ẹ̀ òkú bá wá kú nù ilé kan tí wọ́n bá ní òkú kú, igbá rẹ̀ àwo rè, olóko ní mọ́tò nígbà àwọn ọmọdé àtàwọn ní bàbá ẹ ṣe kò gbé nǹkan kan, ó kò ní nǹkan kan, ìka mẹ́wàá wọn tẹ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Ìtumọ̀ rẹ̀ ni pé òkú gbé ka mẹ́wàá rọrùn.
Kí ló wá ṣẹlẹ̀?
Bá a ṣe wá sọ pé òkú gbé ka mẹ́wàá rọrùn, àwọn ìbá tún bẹ̀rẹ̀ sí ní náwó fún mi. Owó inú nylon bag bá kún gbaná, mọ̀ sí abẹ́rẹ́ sí ní kéwì. Káre o Deborah, ọmọ ọ̀dánù kan gbégbó ṣe gbó jìwìjìwì, ọmọ akínúgbó kẹrù ó bẹ̀rù ọ̀nà. Àwa lè pé ọmọ jọkùn kọ́ ọmọ jẹkùn.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú alápá kan?
Ìgbà tó jọkùn láyé, kí ló fẹ́? Ibi mo ti ń kéwì lọ́mọ kan gbọ́ fàfàfà fó fó.
Kínú?
Mo ń ṣe
Ẹ̀yìn àgbẹ̀ ara.
Lójú agbo lórí stage, ìrírí tó ní agbára gbáà ni ní a bá mo wá ẹ̀mí wá tún ẹ̀mí wá tún fún dì í wípé àwọn rọ̀jò pé ó ṣé àsìkò yìí ló yẹ kí irú ìgbẹ́ burúkú wà nìyí.
Ẹ̀ ń ṣẹ̀yọ̀ sára mẹ́. ọ̀ràn. Òórùn ló lé ẹkún wájú. Òórùn burúkú ló lé. Òórùn burúkú ló lé ẹkún bẹ́ẹ̀.
Ní a bá wa mú mi dọ́gbọ́n mú kó lára lójú agbo, ẹnjìníà lọ fa fẹ́dà irinṣẹ́ olórí wa pé nǹkan ṣe ọmọ Nǹkan sọmọ.
Wọ́n ti ń ṣàkíyèsí pé ìdí ti ń rìn.
Nígbà wọn tún mú mi wọlé pé kí wọ́n tún ṣòkòtò dì mí, okùn ṣòkòtò tún lọ́jú, wọ́n wá dàyà mi délẹ̀, ìgbẹ́ wọn fọ́n fùrù. Àsọlọ́run ló ní mọ́ kúrò lójú agbo pé mo fẹ́ lọ yàmbì kan, bí bẹ́ẹ̀ kọ́, torí ohun tí ń jáde nígbẹ́ nídìí mi kì í ṣègbẹ́ nìkan mọ́, ìsomi ṣẹ̀jẹ̀ ṣe gbogbo nǹkan ni ló ń dàpọ̀ mọ́gbẹ́ tí ń fọ́ fòròròrò. Ní abá náà ti mọ ń tó ṣẹlẹ̀, ní abá pe bàbá ẹ̀ wọlé.
Alápá kan.
Ní abá pẹ̀, oníṣẹ́ kẹrẹ̀ ń kéwì kẹrẹ̀ jù bá kẹ̀.
Kílẹ̀ wí?
Ó ní mò ń kéwì mi ò jù bá, èmi ò mọ Ìjẹ̀bú yẹn sọ̀dá tó
Nígbà tí wọ́n lọ́wọ́ fún ẹ kó owó fún kó dàgbẹ́.
Mi ò tiẹ̀ tí kéwì, èmi mo ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ní mò ń kéwì mi ìjúbà, pẹ́tẹ́ ọwọ́ pẹ́tẹ́ ẹsẹ̀, ìbá ní abá sábẹ́ẹ́ lọ́ba lòun ó ṣe kankan.
Àbọ̀ríbọ̀ ẹ lọ rí ìyá yín. Kálẹ̀ rí ìyá yín yóò sọ fún yín pé nǹkan kan báyìí o ní kẹ́ ẹ ṣe.
Kódà kó fún mi lómi mu lásán. Ó ṣe é ṣe kó ṣe.
Ó parí Ìṣẹ̀lẹ̀ bò ní ìṣẹ̀lẹ̀ tó.
Mi àṣẹdùn ẹ wá mọ nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n wá gbé wa ká gbogbo Ìjẹ̀bú lọ́tún lọ́sì. Nígbà tá a wá dọ̀dọ̀ bàbá kan ní Àgọ́ Ìwòye, bàbá yẹn ò lójú. Bàbá yẹn ló wá sọ pé kán gan gbé mi lọ ọ̀dọ̀ ìyá mi, pé ìyá mi lọ́mọ tí ó fún mi tara mi ó fi yá.
Tí Gbénga sọ ń jọ sí ẹ pàpà wà lọ bá màmá.
Ó padà sẹ́. Ó padà sẹ́.
Màmá sì fẹ́ nìkan.
Ó mú mi jáde ni.
Dòmí nìyá yín.
Ó mú mi jáde.
Dòmí nìyá yín.
Èwo ní jẹ́bọ̀n?
Dòmí, ẹ̀yin náà lẹ́ máa mọ̀. Dòmí nìyá yín. Tó àdúpẹ́, dòmí nìyá gbogbo wa. Tó ẹ ìkan nìyẹn. Ǹjẹ́ ẹ tún lè rántí mi, ẹ̀yin àti Gbénga?
Ìṣẹ̀lẹ̀ míì tó ṣẹlẹ̀, eléyìí tó fẹ́ dìjà láàrin èmi rẹ̀ ni.
Ẹ jẹ́ ń gbọ́.
Gbogbo àkókò yẹn, èmi máa ń fún un ní advert lórí ètò rẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá kó lọ́dọ̀ mi àgbé Yemkem ní tí ó ti ṣe l'Abẹ́òkúta Àti Èkó.
Abẹ́òkúta kọ́ àti Èkó.
So wọ́n á fẹ́ ṣe birthday, gbogbo wa náà la wà ń bẹ̀, ẹ̀yin náà wà ń bẹ̀. Wọ́n ń pe hòtẹ́ẹ̀ kan ní Arisland ní Abẹ́òkúta. Ẹ̀yìn OGBC 2 ó ní hòtẹ́ẹ̀ yẹn wà. Ẹ ti máa rántí.
Mọ ìwà ẹnu oníkan lásà ti gbọ́ pọ̀n.
Tọrọ kàn yín.
Ẹnu onífẹ̀ ẹnu oníkan lásà ti gbọ́ pọ̀n.
Tọrọ ọ̀rọ̀ yẹn kàn yín.
Tí wọ́n ti wọ́ ọ̀nà mi, àwọn olólùfẹ́ mi ní kí má máa kó sí àlejò tí n bá ti pè lẹ́nu. Ẹ mo sáà ń wò yín báyìí látẹ̀kan.
Àwọn èèyàn kan tó máa sọ pé ẹjọ́ sọ̀tàn rẹ̀ wí, ẹjọ́ sọ̀tàn pé ẹjọ́ sọ̀tàn, ẹjọ́ sọ̀dẹ̀lẹ̀, kí ló wá ṣe lẹ́yìn ìgbà náà, bó ni wọ́n ṣe wá tọ́jú ibi tá a fẹ́ sọdé la sọdé yẹn, kì í ṣàwọn náà kó sí mi lẹ́nu. Ní Abẹ́òkúta, ó kù ọ̀la tí Gbẹ́ngà Adébóyè ó ṣe ọjọ́ ìbí ẹ̀. Ó ní a ti wà ní òtẹ́ yẹn lálẹ́, a ti wá wà òkè gan, gbogbo wa la ti mú tá a mú, a ti ṣe fàájì gan, fàájì pọ̀ débi pé àfẹ́ ìlẹ̀ mọ́sọ̀ tílẹ̀ ó fi mọ́. Àárọ̀ ọjọ́ kejì, gbogbo wa tún wá kóra lọ sí OGBC 2 ní orí program ẹ̀ ní ọjọ́ yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, Aláàjì, tẹ́ ẹ bá rántí, Gbẹ̀ngà Adébóyè ò ṣètò ńjọ́ yẹn. Ó ní òun kọ́, òun ò ní ṣètò lónìí o, àwọn ọ̀rẹ́ òun tí wọ́n wá báwọn lálejò, àwọn ni wọ́n ṣètò. Ẹ̀yin lẹ kọ́ bẹ̀rẹ̀ ètò lọ́jọ́ náà.
Ni mo sọ pé ó test mi tó fi gbé Topic kan tó lágbára fún mi láì mọ̀ tó ní ọ̀yá máa ṣètò lọ.
Bẹ́ẹ̀ni.
Kíni ń máa wí onímọ̀ ṣètò lọ.
Máa ṣe lọ.
Lọ́ba fún mi topic fúnra rẹ̀, mo sì dángájíá.
Bẹ́ẹ̀ni. Níjọ́ tí à ń sọ yìí, ẹ̀yin, èmi, Ológbòjò, tatúni tatújọ wà ń bẹ̀ láti Ìbàdàn, Yínká Ayéfẹ́lẹ́.
Ọ̀nà wo ló wá gbà sẹ́yìn?
Kì í ṣe kó sẹ̀mí.
Kí ló fàjà lórí advert?
Ní tó fàjà ni pé kí ọ̀rọ̀ tí advert ọ̀tọ̀. Advert ni pé ó fẹ́ ó níye tó fẹ́ gbà lọ́wọ́ Yemkem. Èmi gẹ́gẹ́ bí Kì í ṣe block wípé iye tí máa gbà rèé.
Ẹ̀yin block wọn ni.
Ṣé mo wá wò pé ìwọ lọ fẹ́ máa bá mi ná.
Block náà ni pé bóyá fẹ́ block òun ni.
Mi block mi nìkan má gbé fún, ṣùgbọ́n owó ìpọ̀ bí ẹ bá fẹ́ ṣe ogún, a máa fún yàn ní nǹkan báyìí, a máa ṣe báyìí, ẹ bá sọ.
Iye tí
Ṣé mo èmi ò mo kì í ṣe pé mo
Ta ló wá jí èèyàn fún Gbénga tó fi jẹ́ pọ́ mọ̀ pé?
Kò sẹ́ni tójú fún rẹ̀ lọ́sọ̀ láìla, ìwọ lọ ń sọ fún.
Láì jẹ́ pé
Ìwọ lọ ń sọ fún Yemkem pé kó fún mi níye kan, ọmọ fún mi níye kan, ọ kí ni iṣẹ́ mi ṣe kọ́ ọ́ ilé ẹ̀dẹ̀ mọ́ ń gbà náà. Prince Dr. Akintunde Ayẹni, wọ́n fi mí ṣe aṣojú wọn lọ́dọ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé tó ìdọ́dọ̀ ọrú yín. Èmi ni màá gbé owó wá fún yín, èmi ni mò ń sọ fún gbogbo presenters lórí rédíò fún advert àbí fún programs tó máa ń ṣe fún iléeṣẹ́ Yemkem.
presenters yẹn.
So nípa bẹ́ẹ̀, àwọn èèyàn bí n bá ẹni tí n bá fún lówó mi, tí n bá fún ru yín ní 1 million, tí mo fẹ́ lòmíì ní 500,000, ó lè mọ̀ pé owó ń ṣe wá jìnnà síra wọn báwọn.
Ètò kálukú ọ̀wá yàtọ̀.
Àbí so tí n bá wá ṣe bẹ́ẹ̀ pé ọ̀gá wa yìí Yemkem dẹ̀ mọ̀ pé tó ń fúnra bá negotiate pẹ̀lú wọn, owó yẹn ó pọ̀ ju bí ó ṣe rò lọ.
Ẹni tó mojú ògùn làjọ pàbí.
Ẹ̀hẹ́n, ara wọn ni ẹ, ìwọ ni kó lọ bá wọn sọ̀rọ̀. So n tó ṣẹlẹ̀ ńgbà náà nìyẹn. Màá ṣe ẹnìkan fún ẹnìkan ni.
Ó ṣàbínú.
Ó wá bínú, kì í ṣe ó wá bínú bọ̀ tọ́jọ́ ti birthday rẹ̀ yẹn, a tún wá padà bó ṣe parí program tán, gbogbo a tún wá padà lọ sí Erisland yẹn again ní hòtẹ́ẹ̀ yẹn, a tún bẹ̀rẹ̀ fàájì. Ìyá kan ní kẹta bí ní Kútọ̀, wọ́n wá gbé 501 wine ńlá bíi yellow báyìí tó máa ń kí wọ́n á gbé wá fún Wọ́n á gbé wá fún un.
Ọtí ti wà tipẹ́, ó kí pọ̀.
So wọ́n á mú kinní kan lúbúlú báyìí bíi Ẹyẹ ẹbu yẹrẹ oṣù yellow ní kinní yẹn, ó wá tẹ kinní sójú ẹ̀.
Ẹbu.
Ó tó gbàtà tí ń ṣètò yìí ní bá ń pe ọ̀fọ̀ yìí lọ́wọ́ á dà sí nínú wá ní wá ń sẹ́ fún gbogbo àwọn ọtí tí mo sì mú gbà náà kọ́ ni mo mú ní ìsìn. Gùdá ọmọ gùsàsà ni mo mú gbà náà. Ọ wá da kíní ẹ̀ sọ wá gbòjì gidi, wọ́n ń bù fún everybody mu. Kò tí ì dọ́dọ̀ yín, èmi ló kọ́kọ́ gbé fún. Èmi ọmọ bọ́yá yìí ó kú ó mu abẹ́ ẹ̀ ní mu.
Kẹ̀kẹ́ tó gbé ọ̀fọ̀ tó ti lọ bí wákàtí kan tá a ti pè àwọn àjẹ̀lú bá àjẹ̀lú ló dìde bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní èmi ò mú kíní yìí. Ó ní ọba sọ, ó ní gbogbo ẹni tí ọba ti múnú kíní tó ń gbé lọ yìí, àjànú inú òun ó bínú sí i. Mo kàn dìde ni mo ní, àjànú inú rẹ, àjànú òun yín, mo àjànú inú yín ò lè bínú sí èmi o.
Ọgbà lọ́gàá.
Ah, mo gbà, ah, mo gbà o, mo gbà o.
Inú mi dùn gbólóhùn.
Láyé lọ́run. Ah, mo gbà o.
Ẹ máa ga ni.
Àmì àṣẹgbẹ.
Mo ń gbọ́ yín bọ̀.
Mo ní àjànú inú yín, olúwayé, àjànú inú yín ò lè bínú sàbí aláyé dẹ̀ là ń pè é. Àjànú inú yín kò lè bínú sí èmi o. Mo ti mú wúdà kí tí wọ́n tún mú bí mo mọ mi lé yọ pa mí, ṣé kí wọ́n máa ṣe wọ́nranwọ́nran ni? Mi ò mú. Mo wá bínú kúrò lójú agbo yẹn nínú hòtẹ́ẹ̀ yẹn.
Tẹ wà.
Mo wá bínú kúrò mbẹ. Owó sì pọ̀ lọ́wọ́ mi.
Sáwa mu.
Èmi ọmọ bẹ́yẹ mú abẹ́
Àwa ó ti gba gbogbo ẹ̀jẹ̀, àwa máa dá gbogbo ẹ̀jẹ̀.
Èmi ti bínú kúrò mbẹ.
Ọba àpàlìyànú sí ẹgbẹ́ à ń jẹ́ lọ́dànù.
Èmi ti bínú kúrò mbẹ torí mi ò mọ̀ bóyá ẹ̀yin tó kù ó mú abẹ́ ẹ̀ mú tó láti ṣe fàájì.
Èmi náà ajẹ́ ni àkọ́kọ́ tó mú.
Àbí tí ó mú kíní ó ṣe gbé lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ.
Ṣéjà yẹn wá parí?
Ó parí o.
Níjọ́ wo ló parí? Kí ló ṣẹlẹ̀ tó fi parí níjọ́ náà?
Tó tún àtúpàdé ń patí ni, ẹ̀yin náà lẹ́ tún parí ẹ̀ níjọ́ tí Barrister ń ṣeré ní Green Springs lálẹ́ tẹ́ ló yá.
Ọjọ́ bàbá wa Gíwàdínì.
Bàbá Gíwàdínì bàbá.
Olówó tí ń fowó ṣàánú.
Olówó tí ń fowó ṣàánú àbí bàbá ti géètì.
Bẹ́ẹ̀ni. Gíwàdínì náà ni. Mufta Àjàdí Ọlá ni wọ́n.
Àwọn ni lánìí wọn ni. Ìjọ náà ni àparí ẹ̀ tẹ lọ́yà tí mo ní tí a bẹ́ẹ̀ sì máa ṣe mí.
Abẹ́rù àgbà.
Tí a bẹ́ẹ̀ sì máa ṣe mí tẹ kàn pè mí lẹ́ẹ̀kan náà pé bọ́lá wà, aṣáájú mi bọ́lá wà, mo wá bí kan máa bọ̀ báyìí báyìí báyìí, mo tún tẹ̀lé yín lọ náà nù.
Ṣé mi mọ parí ẹ̀?
Ẹ̀yin ni.
Ǹtẹ̀ rántí.
Ẹ̀yin lẹ parí ẹ̀.
Ẹ̀ tó
Torí ó kàn sọ ni pé mo sọ mo ní mi ò fẹ́ tẹ̀lé o, nítorí mi ò fẹ́ gbogbo wàhálà rẹ̀ yẹ kìnìún ní kíni alẹ́ ìlà parí gbogbo ẹ̀. Ṣé pé Ojú agbo yẹn lóru la tún sápò ń bẹ̀ ta tún lọ bò mí.
Ẹ bẹ́ẹ̀ ṣe máa ń rìnrìn kúrò káàkiri.
Nígbà tẹ ẹ pawó pawó lójú agbo lọ, já tètè kúrò ní ìsìn o, yóò di wàhálà o, owó tá a gbà ń bí ti pọ̀ ju o, àgbọ̀dọ̀ Já sápò, àgbọ̀dọ̀ pẹ́ bí.
Àgbọ̀dọ̀ pẹ́ bí o.
A tún sápò ń bí, a tún lọ bò mí. Ẹ mọ̀ rú àwọn ìrìn tó ṣe pọ́lọ̀ ní ọgbẹ́ mí lẹ́yìn gbogbo yìí.
Pọ̀ ẹ bàbá wò dáadáa tìyín nu, ẹ lè rántí mi.
Ah, mi lè rántí òní.
Ẹ lè rántí nìyẹn. Ǹjẹ́ wàá mọ tí òun àtẹnìkan jọ papọ̀ rí táwọn sì mọ̀ tó le gan nínú àwọn ọ̀rẹ́ tó ní bóyá nǹkan kan ẹ̀kan sálábàápàdé ẹ̀ àbí nǹkan kan nínú ayé?
Mo wàhálà ìjà tó ṣẹlẹ̀ láàrin òun àti Kọ́lá Ọláwuyì. Èmi wà ní MITV ǹjọ́ yẹn, ṣé MITV àbí MITV?
Ẹ bá mi tán náà rí bẹ́ẹ̀ dáadáa.
Àwọn ọmọ
Tọ́lọ́pọ̀lọpọ̀ tí ò sí mílẹ̀ tọ́ kánàkánná wọ́n máa sọ.
Pé Gbẹ̀ngà Adébóyè jẹ́ ẹlẹ́fẹ̀, tó bá sì rí ní ìsìn, oògùn rẹ̀, oògùn láti Ìbàdàn, oògùn rẹ̀ yóò sá ṣe ẹ̀fẹ̀.
Bàbá.
Bàbá yóò sá so ẹ̀fẹ̀ ti pọ̀ jù, wàhálà. So Kọ́lá Ọláwuyì rẹ̀ ní òun ò láìkì jẹ́ tó kó dead àtúbà máa wẹ̀.
lágbájá, kò lágbájá.
Inú wa bí Gbẹ̀ngà Adébóyè, èwo là ń jẹ́ jọ tó ń pákéjì ìranù, tó ń pákéjì òsì, tó ń ṣe kékeré yẹn ni, kí ló ń ṣe Gbẹ̀ngà àbórí ẹ̀fọ́ tó ń ṣe ta ni? Ní tí mo mọ̀ tó ṣẹlẹ̀ láàrún àti ẹnìkan rí ni, kì í bínú, kì í jà. Ṣùgbọ́n ẹ má jẹ́ oríran sí ogun ni. Bọ́n a máa ríran dáadáa náà, ṣùgbọ́n ibi àléébù, ibi tí ọ̀dà ni máa sábà sọ púpọ̀ jù fún èèyàn.
Tó mo dúpẹ́ pé mo pè ń tẹ́ jẹ́ mi.
Ọlọ́run ṣe o.
Tí Ìrìnkèrindò nìyẹn. Ẹ wá rí ètò náà ní méjì ló pín sí, kò sí tá a lè fi wé ṣe. Ẹ̀sìn ó sì yan lágódóńgbó, màálù sì yan lẹ́gbọ̀rọ̀, ìyàwó ọ̀nà ó sì yan gbọ́ ọmọge. Kò sí tá a lè fi wé ṣe. Obìnrin lè lura rẹ̀ ńlòkulò ńgbọ́ bọ́ bá lò ń bọ̀ dàgbà yóò yíwọ́. Ẹlẹ́rìí ọmọ màálù tí wọ́n máa ta pánpánpánpán káàkiri nígbà tí wọn ò ní pa bí ọ̀dàgbà, wọn ò ní pa wọn màálù. Òun ṣèwé tiẹ̀ lọ́nu kọ́ lọ tíráyà tó bá dàgbà tán ní kára wọn ò fi ṣe léyà ni. Ẹ ǹjẹ́ lè rántí Yes, ìgbà ewé yín tó le tó yẹ pé èèyàn gbọ́dọ̀ máa bá èèyàn gbọ́.
Àbí kí wọ́n fi ṣe pàtí ńlá.
Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ àkọ́kọ́ o. Mo máa ń sọ Káyọ̀dé Williams, ó wá gbójú olè tó fi pààyàn, tó ti dá nǹkan wò. Sínú Rambo náà ó ti pààyàn tí wọ́n ti wá repent. Wọ́n pààyàn rẹ, wọ́n ti ní church tí wọ́n ti ṣe dáadáa. Kí lẹ ṣe rí tó le ó ṣe rí gẹ́lẹ́ ní ẹ sọ fún wa, àwọn ẹ̀fẹ́ gbọ́.
Oríṣiríṣi nǹkan ni ó máa ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn tó jẹ́ pé tíyàn bá dàgbà, èèyàn á regret pé, ah, kí ni mo ṣe fún àdẹ́ni, àkóbá wo ni ó mú wá bá mi? Ìgbà yẹn I was in primary three. Mo wá ní girlfriend kan ní primary three. Orúkọ ọmọbìnrin yẹn, mo fọkọ bọ̀ láṣìírí tó ti wà nílé ọkọ rẹ̀. Ó dẹ̀ ti ṣe dáadáa.
Ẹnìkan tó ti wọ́ọ̀nù mi pé tó bá jẹ́ mọ́tọ́kọ àtòbìnrin kí n má máa pé àfi dandan ká ẹ dákọ̀ wọn torí pé yóò ti wà nílé ọkọ mi.
Ó ti wà nílé ọkọ mi kò dá.
Ọ̀dà ọ̀dà, mo gbọ́.
Ṣe rí àwọn òbí mi, bàbá mi àti màmá mi, yàrá tí màmá mi ń sùn, tí a pé bàbá mi níyàwó tọ́pọ̀, ẹni orun bá kàn ó ní bàbá mi ó wọ yàrá lọ bá. Èmi sì ní ìlẹ́lẹ̀ ni mo máa sùn, bẹ́ẹ̀ di olóòpó wọn ní irin orúkọ.
Bẹ́ẹ̀ ni, olókòtò.
Tí mo rẹ tí mo tí ó sọ pé Spring rẹ ọmọdún.
Olókòtò. Bẹ́ẹ̀ ni.
So bí bàbá mi bá ti wá wọlé wá bá màmá mi láàrin òru, wọn ó sì bí mo sùn ni, wọn ò ní mọ̀ pé wọn ò sùn.
Tí wọ́n bá ń ṣe nǹkan.
So èmi wà máa yọjú mi àbá sọ pé ń sọ ọmọ gidi àti kékeré ni mo ti wà inquisitive nípa pé tí ń ṣẹlẹ̀, mo sáfẹ́ mọ̀ Mo ní ẹni tí ń ṣe.
Mo sáfẹ́ mọ̀.
Màmá mi wà máa ń rà, bá mi wà máa pé irú èèyàn wo ń bá mi sígbà tí èèyàn fẹ́ gbà fún ọ, ṣé dandan wà ní kò fẹ́ gbà fún ọ?
Sọ wàá pa ni. Àyè ń dùn mọ́ màmá ni, ń dùn mọ́ màmá ni.
Kí mi ọmọ.
Ń dùn mọ́ màmá ni. Ọ̀ àná màmá mi pa, ọ̀ àná màmá mi pa lórí bẹ́ẹ̀dì ni, àbí kí ló dé? Ọ̀ àná màmá mi pa ni.
Gbogbo ẹ̀kọ́ yẹn lèmi ti ń kọ́ lára wọn pé so bí ọkùnrin ṣe máa ṣe obìnrin kí ni òfin dá. Ẹ̀yin ọkọ lóbìnrin, ẹ̀yin tọkọ tìyàwó, ẹ má gba yàrá kan mọ́. Bẹ́ẹ̀ bá ti ń gbé yàrá kan tẹ́lẹ̀, ọkọ ìyàwó, gbìyànjú kó gba rúmọ̀ palọ̀ àbí kó gba.
Ó sì jẹ́ àwọn ọmọ máa sùn.
Má jẹ́ káwọn ọmọ
Kí bẹ́ẹ̀dì ọmọ máa pariwo ló yàrá.
Ẹ má máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe lójú ọmọ torí ẹ̀kọ́ tí ọ̀dà ni.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Aṣíwájú Wálé Lawal, kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, Mo wá ọmọbìnrin tí mo wá ń sọ pé èmi rẹ̀ àjọ ń fẹ́ra wa yìí, wọ́n ń pe bọ̀bọ̀ kan ní láìsí sin abọ́lá ó kọlà.
Ìlú wo nu?
Bọ́fẹ́ ẹ̀dẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ó kọlà gọ̀m̀bọ̀ báyìí. Òun lọ́wọ́ bá mi lórí ìlànà tá a tó sí pé Mọ̀rúfù yà fẹ́ Kádíjà. Ah, mo sọrí, ẹ má bínú pé mo dákùnrin.
Àwọn Kádíjà ti ṣe, àwọn Kádíjà ti ṣe.
Jáfẹ́.
Jáfáyà ànábì.
Jáfẹ́.
Jáfáyà ànábì.
Ọba ní mo ní kò burú. Lọ́ba ní kò sówó lọ́wọ́ òun o. Ah, mo ní mi náà lò lọ. Mo ní kọ́bọ̀ ń bẹ lọ́wọ́ mi. Ó lòun ní tọ́rọ́ lọ. N bá ní kó jẹ́ àpapọ̀.
Mọ̀ràn ṣé pè ní tẹ̀lé mi lọ bá ní kásá papọ̀ ẹ òun ló ní ká pa owó pọ̀.
Fẹ́ yàn lè.
Bá a ṣe kéré kékeré kékeré jìgì tá a yan wọ classroom, lọ́ba ní kí n kọ lẹ́tà. Mo ní òní kọ́kọ́ wọlé mi, mo ní writing. N bá kọ arábìnrin wa tòótọ́, inú èmi àti Láìsí dùn láti bá ọ sọ̀rọ̀, afẹ́ fi ọ ní o pàdé wa.
Sẹ́yìn méjì máa ń fẹ́ yàn lórí Ọlọ́run.
tá a bá jáde, á fún ọ ní 9.
Ẹ̀yàn méjì.
Bàbá tí mo bá tún kọ iye owó tá a fún síbẹ̀, á fún ọ ní 9.
Tọ́rọ̀ àti kọ́bọ̀. Ọlọ́run.
Lọ́ba bá sàkóbá, lọ́ba ọba ní kí n lọ fún lẹ́tà. Mo ní ẹgbẹ́ ní kó lọ fún ìwọ rẹ̀ lẹ́jọ́ ń wà lẹ́yìn iwájú párátá lèmi ń jókòó sí, torí akóńkó náà máa ń pè mí, mo kúrú gan. Ó bá ní àmì kí n lọ fún, lọ́ba tó sọ fún Lọ́ba sọ pé kí n jù sí ọ̀dọ̀ Kádíjà, ọ̀dọ̀ ọmọbìnrin yẹn o.
Ọbẹ̀ ti dé báyìí.
Mo bá sá jù sí ní ẹ̀yìn, mo jù lẹ́tà ààyè mọ́nítọ̀, ó ní lẹ́tà bọ́ sí, wọ́n ń pe bọ́ọ̀yẹn ní òsèénì.
Class monitor.
Nígbà tí yẹn ó tú lẹ́tà wáyé, kàkà kọ́ wá lọ́ba lọ fún tíṣà wa, Mr. Àjàgbé. Ó ní ẹsikísà, àwọn ilé nǹkan lẹ́tà aṣẹ́wó síra wọn kíláàsì. Ní a bá lu aago gbọ̀ngàn gbọ̀ngàn, gbogbo skul náà tó pè síta padà. Ní a bá bọ́ wá sí hòhò, wọ́n na.
Wọn ò bọ́ gbogbo pátá tán o.
Gbogbo ẹ̀ náà bọ̀, gbogbo ẹ̀ náà bọ́ la wa tán náà wá, èmi ni mo jẹ́ gbájú ẹ. So lẹ́yìn ìgbà yẹn, àwa san skul wa lọ, ó wá tún yá o. Ẹ màmá mi àti màmá arábìnrin yìí, wọ́n dẹ̀ máa ń pàdé lọ́jà. Àwọn ń ta ẹja gbígbẹ, màmá mi ń ta epo pupa. Wọ́n máa bára wọn ara wọn jà.
Ọmọ àgbàlagbà.
So wọ́n máa bára wọn ara jà. Kí ló dé àárí Màrúfù kó kiri epo wá sí náà? Ẹ ọmọ yín náà kiri ẹ, kí ló wá ṣẹlẹ̀ náà? Bá pè àpapọ̀ láàrin ọjà, tọkọ tí ọmọbìnrin tá a sọ yìí, ó já wá wọn bíi tójú mi. Tọkọ tí àwọn lọ́rọ́ ṣe látọ̀run, ẹ má jà mọ́, àbí ẹ má ṣe ṣekúṣe mọ́. Wọn ní tẹ́ ẹ ṣe sùkúù náà fi lé yín, àbí náà fi náà kọ́sẹ́ tó lè àwa lásán o. Láì sì sìn abọ́ láti sá lóko òun tí ẹ wá sùkúù.
Ojú tì ló fà á, ojú tì ní.
Ojú tì ní.
Wọ́n ti rí kíní sẹ́kẹ́lẹ́.
Bẹ́ẹ̀mi àti arábìnrin sáà ṣàtúnṣe wa di ọ̀rẹ́ padà nìyẹn. Ó wá wá mi wá sílé wa ní ọjọ́ tí a gba public holiday, gbogbo ilé ti lọ sí ibi olókùn kan.
Aláìgbọràn mọ́.
À ń gbá bọ́ọ̀lù níwájú ìta, lọ́ba dé òkìrí ẹja wa. Bá a ṣe wọlé báyìí, so lọ́ba sọ ẹja kalẹ̀, kò sí ẹnì kankan lé. Mo ti wá wò pé ah, n tí bàbá mi máa ṣe fún màmá mi, tí ń dọ́gbọ́n rẹ̀, àbá ń lera wa kí ẹja sì wà láàrin ẹ̀rẹ̀.
Jẹ́ ń ṣe fún.
Wọ́n bá ń lé kí n bá lé lọ ní ẹ̀kúlé bàbá mi sí wọ́n dẹ̀ igi ẹ̀ igi.
Kì í ṣàbòsí, ẹ sọ̀rọ̀ òkè, kì í sọ̀rọ̀ àbòsí, ẹ sọ̀rọ̀ òkè bàbá.
ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ wà ńbẹ̀. Àṣà lera wa lọ sí ẹ̀kúlé ibi tí mo sáà ti di mo gbàgbà kókó ọmọdé pé ìmọ̀ kankan o. Mo sáà pé bàbá mi ṣe mọ́ sùn lé màmá mi lórí o. Mo ṣe wá sùn lé, mo ní máa dún, máa ṣe hùn hùn hùn.
Nígbà tó o ti ṣe kankan, tó o ti fi kankan kankan.
Mo náà tí ì máa dùn.
Ìwọ náà ò tí ì fi kankan kankan.
Èmi ọmọ kankan. Nígbà tá a fi padà sí ẹ̀ẹ́dẹ̀ pásíjì, olóńgẹ̀ni ti kó ẹja jẹ tán.
Nǹkan ṣe sẹ́ẹ̀rí kí ni ṣe ń jọ náà? Ọ̀ máa ṣe
Mo sáà ní kó máa dún. Mo ní màmá mi máa dún sábẹ́ bàbá mi.
Ìwọ náà.
Ìwọ náà máa dún. Nígbà tá a fi padà dé pásíjì, olóńgẹ̀ni ti kó ẹja jẹ.
Jẹ.
Lọ́ba bẹ̀rẹ̀ ẹkún, bá ní ah, mo á wòye pé kí ni mo lè ṣe o. Mo sì mọ bí tí màmá mi fi kọ́kọ́rọ́ yàrá rẹ̀ sí ní abẹ́ ẹlẹ́kùn báyìí. Kọ́kọ́rọ́ wọn a máa lówùú dì í. Àwọn padlock kéékèèké jọ́nu yẹn ni. Mo sì dọ́gbọ́n lọ rè fa okùn yọnu, mo bá ṣílẹ̀kùn ibi tí màmá mi máa kówó sí, owó ọjà.
Ẹ kówó ẹja.
Inú òdùkú, inú òdùkú ṣe owó ẹja.
Ẹ kówó.
Àní màmá tèmi ibi tí máa kówó sí, ṣe máa dùkú àwọn Haúsá tí wọ́n máa tí máa nídòó, tí wọ́n máa fi ìkó ohun tó fáìn báyìí. Màmá mi àti tó máa fowó ẹyọ ọ̀nù rẹ̀, owó ẹyọ bóyá bíi kí wọn àgbàna ọmọ wọnú àbí kankan ni. Gbogbo owó tí ń bẹ́nu kíní ẹ̀ ni mo kó.
Ta lẹ kó fún?
Kádìjà mo kó fún ọmọbìnrin yẹn.
Ọlọ́fẹ́ra nǹkan mi lọ́lẹ̀.
Mo ní ọmọ olówó yìí ti pọ̀ ju, mo ní máa kó gbogbo ẹ̀ lọ.
Ó dá ìyá gbèsè.
Ọlẹ́jà wọn kọ́. Mo ní tí màmá mi bá tí wọ́n jẹ́ tí bá múnú owó yìí, tí wọ́n bá bá yòókù wọn ti mọ̀ pé gbogbo ẹ̀ ni mo kó tán. Mo dúpẹ́ pé mo á tọ́jú ìyá mi náà gán Kó tó di pé torí ojoojúmọ́ ni mo máa ń rántí pé ṣé mo lè san gbèsè tán.
Kó tó kú. Mo bá yín dúpẹ́. Ìgbà ìmọ̀.
Àti kékeré ni mo ti máa fóbìnrin ní nǹkan.
Ìgbà ìmọ̀ ni ẹ̀ ń ṣe dìsẹ̀ náà, wọ́n gbúròó yín pé ẹ̀ ń ṣe dìsẹ̀ náà. Ìgbà ìmọ̀ ni. Ǹjẹ́ lè rántí ìgbà ìmọ̀ mi tó tún dógbìn?
Ah, ìyẹn nìkan ni mo rántí báyìí.
Ní ti jàngbọ̀n.
Ìyẹn nìkan ni mo rántí báyìí.
Ní ti jàngbọ̀n.
Ìyẹn Ìyẹn nìkan.
Eyín
Èyí tí mo ṣe yẹn èyí tí mo ṣe ló máa ń sáré wá sọ́kàn mi jù. Mo tún lè padà wá sórí ètò tí mo bá tún rántí mi. Ẹ ti dọ́bù.
Ẹ tí bá ń fa wàhálà rí, ẹ tí bẹ́gi fún yàn rí, ẹ tí ṣépè fún yàn rí.
Ẹ̀yẹn ò wá, ìyẹn àìmọye ìgbà ìyẹn ti ṣẹlẹ̀ rí dáadáa.
Ẹ yẹ wà pẹ̀lú tani àti tani, kí lẹ́ni ń ṣiṣẹ́?
Ṣe rí bí wọ́n bá ń pèèyàn ní
Àbí fúnra rẹ̀.
Àbí fúnra rẹ̀ kọ́ pa fún àbí tí wọ́n bá ń pèèyàn ní alágbára àbí nǹkan kan, ìwọ̀nba ni kọ́ máa sọ̀rọ̀ mọ́. Kò sẹ́ni tí ò lágbára, kò sẹ́ni tí ò ní ibi tí ó dáa sí. Ibi tó bá dùn ní kẹjá máa sọ. Eléyìí tá a bá ṣe fẹ́ nìkan tí tó mú tí ò ṣe dáadáa.
Tó dáa.
Ẹ̀já torí kódà ọmọ sẹ́mi gan, ọmọ sẹ́mi tí ń bá mi ṣiṣẹ́, ó sẹ̀mí, mo kàn sọ kìkì ọ̀rọ̀ lásán, ó dẹ̀ dógún, ó dọdẹ Kò Inú bí mi di sèé kò tá mú.
Tí ò dénú. Tinú kan bíyàn.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún kan bẹ́ẹ̀ yẹn ni máa sọ̀yàn di olóògùn. Bẹ́ẹ̀ lómi gan fẹ́ gbéṣẹ́ fún Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ polówó ọjà ńgbà mí, ẹlòmíràn sọ pé bàbá promo ntẹ́ ẹ̀ máa tọ́lá, ẹ bá tọ́lá o.
Orí dẹ̀ ní kinní yìí.
Bẹ́ẹ̀ kò sí nǹkan kan tá à ń tọ́lá.
Àṣẹ Ọlọ́run.
Àṣẹ orí ahọ́n ni, àṣẹ Ọlọ́run ni. So a máa bà ń lẹ́rù láti bá yàn jà, kí n ṣépè fún yàn torí yóò ṣẹ. Ẹnu tá a fi ń pe dúdú ní funfun, táyé dẹ̀ ń gbà á. Ṣáà mọ̀ pé wòlíì ni wá ni. Tá a sọ pé ẹ lọ rà ó, tán dẹ̀ ń rà á. Ṣáà mọ̀ pé wòlíì ni wá ni. A gbọ́dọ̀ máa sọ̀rọ̀ òdì sí yàn. Àwọn kan wà tí mo regret pé mo máa ń ṣe, kéèyàn má jẹ́ ń bínú. Kò sí tí mi ò lè fi fún yàn. Mo jẹ́ ẹni tó máa ń fún yàn gan.
Ìbínú náà ní nǹkan.
Ìbínú yẹn ni.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe gbogbo ìgbà.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kó dẹ̀ tó pé máa bínú, àmọ́ pẹ́, ṣùgbọ́n tí n bá fi lè bínú tí mo sòdì ọ̀rọ̀ sí yàn, bí ìgbà mo polówó tẹlifíṣàn ní fáànù fún yàn ni.
Yemkem tẹ̀ dákọ̀, ìgbà wọlé pàdé?
Ah, má ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ díẹ̀. Láàrin ìgbà yẹn náà ni.
Iṣẹ́ àṣeláyé náà fi mọ̀ yín ni àbí wọ́n ti mọ̀ yín tẹ́lẹ̀ kó tó dọ̀rọ̀ ṣẹ́?
Nítorí fi mọ̀ mí rẹ́ o. Irọ́ o, wọn mọ̀ mí rí o. Wọ́n iṣẹ́ yẹn náà fi mọ̀ mí. Wọ́n wá ní kán mú mi wá sékòó.
Ta ni ẹni ó mú yín wá? Ta ló mú yín lọ?
Ó ti wọlé lórúkọ ẹ̀, ó ti dóhùn lọ́rùn lónìí.
Wọlé wo?
Wọlé, kí ni sọ́ni wọlé? Wọlé Àlàbí. Wọlé Àlàbí. Ó ti dóhùn lọ́rùn lónìí. Àbúrò ẹ̀ ní Wálé Àlàbí tí òun sì wà láyé lórí kọ́lọ́mbà mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Àbúrò wa lòun. Òun ló mú mi lọ bá Yẹnkẹ́ ní nọ́mbà 25 Awóṣẹ́yìn Street, St. Finbarrs ní Ṣómólú lẹ́kọ̀ọ́.
Nígbà náà. Nígbà náà.
Ìgbà náà, ilé kékeré báyìí ni àwọn náà ti ṣiṣẹ́.
Ẹ ṣeun. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń dé.
Kó tó pọ́lọ́ wa dáhùn.
Aṣíwájú Wálé Lawal òun là ń bá sọ̀rọ̀ látàárọ̀.
Owó tí wàá dé fún wọn.
Tó bá yẹ pé n táwọn máa ń wí hùn bá yẹ pé rọ ni wọ́n máa hún. Wọ́n ní n táwọn lè rántí láàrin àwọn méjèèjì kò jù bá náà lọ. Níjọ́ tí wọ́n sọ pé wọ́n ti pè dé Ifẹ̀ sí inú ọtí, èmi òní ajẹ́ ní àkọ́kọ́ pé yá máa gbé mu. Ah, èmi ò lè mú kíní yìí o. Ó sì jẹ́ pé èmi láà kọ́kọ́ gbé kíní fún.
Nígbà tí mi ò mọ.
Àjànú mi ò bínú sọ kò lè bínú sí mi o.
Kò lè bínú. Mo kàn ń jọ́ náà.
Tó bá sá lọ, ẹ̀hẹ́n. Tó bẹ́ẹ̀ ni gbogbo tó bá gbé dání bẹ́ẹ̀ n tí máa ń ṣèyàn láǹfààní ní gbé kí wàláhì tàláhì. Tá a bá yọ jáde báyìí, ìfẹ́ mọ bí ó ti gbé wá. Tó wá ní ó ti dé ẹbúrẹ́ o.
Ẹ̀yin Ẹ̀yin ti súnmọ́ra yín ju àwa lọ.
Mò ń mú lọ náà.
Àwa jìnnà sí díẹ̀.
Tó bá gbé wá àjọ ń jẹ́ náà nìyẹn.
Ṣé kò ríran sẹ́yìn rí ni?
Nígbà àtàlálàdó èmi lolùbéèrè lónìí, ìjọba gbé wọn sórí ètò yìí, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Níjọ́ ta lálàdó tó gbé lọ Èkó, mo ti sọ tó wájọ jẹ́ bóyá wà ń bẹ̀ bóyá.
Bẹ́ẹ̀ni, mo gbọ́.
Tádò omi sì padà wá.
Ibi tẹ́ ẹ bẹ́ẹ̀ tó padà wá báyìí.
Sọ, àjọ wà gan. Sọ gbogbo nǹkan yẹn.
Alágbára lẹ́yìn méjèèjì.
Tó bá gbé nǹkan kan dé, nfẹ́ mọ bí ó ti gbé wà, mò ń mú lọ náà. Mo nígbàgbọ́ pé kò lè pa mí. Ṣùgbọ́n bí n pé ẹ̀ tí ìjọ súnmọ́ra ńgbà náà.
Ah, súnmọ́ra.
Ẹnu gbogbo ń tẹ̀wé làwọn àbùjẹ́ ńjọ́ náà. Àbùjẹ́.
Ẹ mọ̀ pé èmi pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́ làjọ máa ń lọ every Tuesday, a ti kúrò ń bàdàn.
Òun àti Yínká ọ̀jà rí.
Ah, mi ò rò bẹ́ẹ̀.
Ah, èèyàn ọjà èèyàn.
Bọ́yẹ̀ mi ò mọ̀ because ọjọ́ ṣe record níbi tí wọ́n rẹ́ dé.
Ẹ̀mí àti ẹ̀ náà jọ ṣe record.
Nígbà birthday yẹn ló sọ ọjọ́ birthday yẹn gẹ́gẹ́ lọ́sọ̀ Yínká pé Yínká, àjọ ṣe record o, àjọ record o, òun tí mo tẹ̀ fẹ́ kó kọ àjọ dúró báyìí ló ń compose ẹ̀. Immediately wọ́n ṣe parí program ló mú Yínká mọ́ra ló wọ́n kọ́ ni, "If you love me, I love you, you love my mother, I like your mother."
Mẹ́nà ló ti kọ́ náà ló ti dẹ́rù.
Orí ìdùn bẹ́ẹ̀ ló ti ń compose orin yẹn. Inú record yẹn dẹ̀ jáde, òun pẹ̀lú Yínká náà jọ ṣe.
Tó kọjá bóyá jẹ́ aṣíwájú Wálé Lawal lélẹ̀. Nígbà táwọn ń béèrè lẹ́ẹ̀kan, wọn ni à ń bọ̀ lórí èèyàn, à ń bọ̀ lórí èèyàn. Mo á ní ìran yóò ràn létí ká tó kò lórí ètò. Kí ni tó máa ti ẹ fẹ́ sọ pa yẹn?
Bí mo ṣe jẹ́, mo ṣe sọ mí ní Wálé, mo máa ń bi bàbá mi léèrè pé orúkọ àbísọ, orúkọ tẹ́ sọ mí jọ́ kẹjọ, Mọ̀rúfù, ìtumọ̀ rẹ̀ mo yẹ̀ wò nù kúríánù, ìtumọ̀ rẹ̀ gbajúmọ̀ ni. Kí ló dé tẹ ẹ ṣe ẹ ti rò pé màá gbajúmọ̀ nù ayé ni tí mo wá dàgbà tí wọ́n á mọ̀ mí káàkiri àgbáńlá ayé lójú ọ̀nà iṣẹ́ tí mo yàn láàyò? Kí ló tẹ sọ mí ní Mọ̀rúfù nígbà tí ẹ mọ̀ pé gbajúmọ̀ ni? Ẹ ó jẹ́ káwa òbí ọmọ sọmọ lórúkọ gidi. Kí ni ìtumọ̀ orúkọ rẹ? Bóyá ní ń rò ọ́, bóyá ní ń jẹ́ ọ. Nígbà tí wọ́n wá sọ, tí màmá mi wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yẹn fún mi pé ah, n tí mo fojú òun rí nínú oyún kékeré kọ́, pé oyún oṣù 5, báwọn bá ti lọ ọjà báyìí, Àwọn èèyàn bá mọ̀ kí àwọn kú ewu ọmọ, oyún ó ti parẹ́ má wọn ní inú. Wọ́n ní ojú àmọ́ tí àwọn táwọn bá délé lálẹ́, táwọn bá sọ bàbá mi pé ohun ọmọ tí àwọn ohun ọmọ tó róyún bẹ̀ mọ́, ohun bú kan wà ara wọn lọ ráyé bí aago 8 alẹ́, oyún ọkàn tó yọ síta padà ni pé Pé so gbogbo nǹkan pé àwọn nǹkan yẹn ló ṣẹlẹ̀ nínú oyún ní wọ́n fi sọ mí pé ó ní bàbá mi wa máa sọ fún wa wípé ọmọ eléyìí yóò kọ́ ta kó ní tàbí ọmọ ọjọ́ 8 ni o.
Àjànú ọmọ.
Ọmọ eléyìí tí ó ti sọ ọfẹ́ sọ ọ́ di gbajúmọ̀, ìyá olóyún tí ń sá lọ tí ń sá bọ̀ ni o.
Olóyún kó wọlé kó jáde.
Wọ́n láwọn ọ̀wà kí ń jáde mọ́.
Tí wọ́n fi wá bímọ.
Tí wọ́n fi wá bímọ.
Tó aṣíwájú ńkọ́?
Aṣíwájú yẹn, ọ̀dọ̀ yín ni orúkọ ẹ̀yin ti wá.
Ọ̀sẹ̀ mi ti jẹ́.
Ẹ̀yin ni èmi ọmọ tẹ́ rí ní ọdún tá 2021, ọdún mélòó yẹn sẹ́yìn, sọdún karùn-ún báyìí àbọ̀dún kẹfà, 2021, ọdún karùn-ún ni ẹ kàn pè mí lẹ́ni mo fẹ́ fún ọ lóye kan sàpẹ́ tó ti fún mi ló kọ́ mí ní jẹrin báyìí ní ìsìn tẹ́ tó pè mí ní Alhaji.
Èyí fà máa bọ́ bá ti wá náà.
Alhaji Alhaji 1,000.
Wá ọ̀dọ̀ 1,000.
Ẹni torí pé wọ́n 1,000.
Ò ní ná 500, ò ní ná 200, ò ní ná 100, 1 1K ní.
Alhaji wa 1,000 tó lẹ́ni. Ẹ kàn pè mí yẹn ní mo fẹ́ fún ọ lóye aṣíwájú wa. Ah, wọ́n ní bàbá mi yẹn ṣaṣáájú ni má kọ́ o tí mo ti fún ọ nu aṣíwájú aṣíwájú. Nígbà wàá sọ orúkọ yẹn, tẹ́ sọ ọ̀rọ̀ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ yọ pé ah, bó làlájì ó ṣe mi máa pè mí ní aṣíwájú, àwọn aṣíwájú, àwọn lọ̀gá mi. Ẹ wá sọ́jọ́ yẹn ní ah, bí gómìnà bá jẹ́ ọmọ 30 ọdún lónìí, òun la ṣáájú nípínlẹ̀ yẹn. Kò ní ìtumọ̀ kankan, kò ní ṣe pẹ̀lú Kò ní ṣe pẹ̀lú kádàrá mi àbí kádàrá rẹ.
Bẹ́ẹ̀ni. Ọ̀nà.
Nítorí ṣe ni pé mo recognize ẹ pé lẹ́nu iṣẹ́ ká polówó ọjà, lẹ́nu iṣẹ́ ká polówó Ọjà, mo fi ọ́ síwájú.
Iṣẹ́ àṣelà rẹ ọ̀tá yọ̀ ń bẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ní kí aládé ṣe dẹ̀dẹ̀rẹ̀ ní mí.
Ẹ kì í tiẹ̀ ẹ̀yin lẹ́ni àmọ́ dàkọ̀ nbà dàkọ̀ ẹni tó wí bẹ́ẹ̀.
Ẹ ọ̀rùbọ̀ rẹ wa ni ó ti dẹ̀fẹ́ ọ̀ sí kankan bẹ́ẹ̀.
Mọ́gàjì kọ́lá olóòtú wá pè é.
Èmi ń gbà ó ti dẹ̀fẹ́ náà.
Ńgbọ̀ bá wa fi wálé jẹ aṣáájú rẹ̀, ṣé ó sì mọ nǹkan tó ń ṣe báyìí, ṣùgbọ́n ó yé ẹ̀yin, kò yé ẹlòmíì.
A sì pèrò apèrò adẹ̀náwó.
Aláàjì wa, Aláàjì Gbénga Lawal wá ṣe, wọ́n wá lọ gba hall sí hotel, wọ́n wá pe àwọn èèyàn ńláńlá, ìyá wa Kìrọ̀mlì, wọ́n àwọn bẹ́ẹ̀ jọ́nà, àwọn náà sọ oúnjẹ wa.
Ló ṣe oúnjẹ wa, bẹ́ẹ̀ ni.
Lójú gbogbo èèyàn lálájì ti wá gbé award fún mi.
Kí àánú Ọlọ́run kó máa jọba nínú ayé ìrọ̀lẹ́ dáadáa.
Aṣíwájú. Àmín. Láti gbà Àmín. Láti gbà náà pó náà tí wọ́n ń pè mí ní aṣíwájú, aṣíwájú. Àtìgbà náà pé ojoojúmọ́ tí mo bá ti wá jí, mo máa sọ fún Ọlọ́run wípé Ọlọ́run o, eyín mi ìjẹ́rú, èrìgì mi ìjẹyọ̀, ìwọ ló fàṣẹ sí o, mọ̀jálá àjí ọ̀dẹ ni ẹ̀yìn láíláí.
Àmín, àmín o, àmín o. Ẹ̀yin náà ní tẹ̀lé.
Bí mo bá síwájú torí kí n lè máa sọ fún ẹ lẹ́yìn pé bàbá mo tí mo rí rèé, ẹja lọ báyìí, àwọn náà sì máa gbà fún mi gan. Wọ́n gbà fún mi débi pé ju bí mo ṣe lérò lọ. Torí náà kọ́ bàbá ó ní Alhaji Gbóyèga Lawal jẹ́ sí mi, kì í ṣọ̀gá mọ́, torí alásọ̀ṣẹ làwọn náà. Nítorí wọn bá ti sọ báyìí, ó ti sẹnu. Níjẹ́rìí a wà níbi ibi kan tá a ti ń gbà, tó ti ń gbà, àwọn náà ń gbà wọ́ọ̀dù wọn á ní a máa ná owó pé ká fowó ọrẹ àbó nǹkan sílẹ̀. N bá tó fowó lẹ̀, Alhaji sì wò mí sùn báyìí lẹ́gbẹ̀ẹ́ wọn, Alhaji 1,000, Alhaji one thousand.
Tó Mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín, ẹ jẹ́ mi. Iṣẹ́ yín ò ní dàrú.
Àmín àṣẹ Èdùmàrè.
Orúkọ náà ò ní bàjẹ́.
Àmín àṣẹ Èdùmàrè.
Aṣíwájú náà ni ẹni dèrò ẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọkàn wá láti inú mi, mo rí ìṣesí yín, bí iṣẹ́ yẹn ṣe ń lọ àti àtìgbàdé tí ń ṣe, tí gbogbo àwọn òṣèré láti gbà yẹn àti máa ṣe bọ́ yẹn tí ò dẹ̀ wá bàjẹ́ tó fi di àkókò yìí.
Ẹ rántí pé yìí gan lẹ́ni máa ṣiṣẹ́ yìí.
ẹ̀yẹn náà tó bẹ́ẹ̀. Ìtàn ọjọ́ mi ni.
Ṣé ẹ rántí? Ṣé ká fi yùn lẹ́ lónìí?
Ìtàn ọjọ́ mi. Àbẹ ẹ lè sọ, abẹ́ sọ àyè wa á dìde lọ sínú tábà dìde lọ.
Àtẹ̀lé yín ni mo jẹ́ nínú ọgbà NTA Ìbàdàn. Àwọn ṣáájú èmi tẹ̀lé wọn ni ọ́fíìsì kan náà lájọ wà, ṣùgbọ́n àwọn ni wọ́n ní tébù tí wọ́n bá dìde lèmi ò jókòó. Mo ti wá ríṣẹ́ sí Federal Mortgage Bank gẹ́gẹ́ bí clerk, clerical assistant sir. Now mo wá fi appointment letter mi, mo fi hàn Aláàjì bí mo ṣe ń bọ̀ láti bẹ̀ straight away pé wọ́n ti fún mi ní lẹ́tà o, this is my letter of appointment o, pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ o. Aláàjì bá mú lẹ́tà yẹn náà, bá ní kí n jáwọ́ o. Wọ́n ṣe gbà lọ́nà báyìí, wọ́n àti ẹ̀ka ó sì fàyà. Mo rí Aláàjì bí èèyàn burúkú ń jọ́nà pé kí ló dé, ọ̀ lọ́ọ̀bì kankan, ibi èmi rẹ̀ ọjọ́ wa, iṣẹ́ tó ṣe là tó ṣe lówó lélẹ́yìí, wọ́n lọ́ọ̀bì kan, kí ni sọ bàbá, wọ́n ṣépè fún ọ bàbá.
Ọ̀làyẹmí Ògúnyẹmí dá sí.
Ẹ wọ́n dá sí.
Ó dìjà tó di wàhálà, wọ́n ṣe pé mo wá gbọ́ sí wọn lẹ́nu. Èmi náà mọ̀ rèé lónìí.
Olúwa ṣeun. Kò wá ní bàjẹ́.
Àmì àṣẹ. So ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Èmi tí mo wí, mo kàn sá wí náà ni.
Tẹ́ ẹ dẹ̀ ṣe ń tẹ́ ẹ ṣe ń tẹ́ wá ṣe yẹn.
Ẹ sọ dáa náà ní ìsìn. Ọlọ́run kọ́ yọ mí tó ní iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí o, àfikọ́ gámbẹ̀.
Bàtà Adúpẹ́. Adúpẹ́.
Ara ń tà àrò papọ̀ náà.
Ìfẹ́ nìyẹn.
Ntọ́lọ́ ní ni yóò jẹ́, àfikún jẹ́.
Ṣùgbọ́n ẹnìkan ni ó ṣe sábàbí.
Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn.
Onísábàbí mi lẹ́jẹ̀.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣe.
So títí gbà mí tá a máa pè ní alàgbà Aṣíwájú Wálé Lawal àti àdìpé lórúkọ wọn jẹ́ ká get
Grab your copy.
Grab your copy now.
Now.
Tó dáwà ti gbọ́ òun nìyẹn.
Bàbá promo.
Kò sólú ẹ̀, bàbá promo nìyẹn.
Aláàní.
Aṣíwájú wa. So títí ìgbà mi tá a tún máa pè yín, ẹ ṣé, mo dúpẹ́. Gbẹ̀ngà Lawal lórúkọ mi o, àmọ́ tó lè lẹ Yorùbá ajíbèdè dára ńlẹ̀ Ìbàdàn ní tẹ̀lé tó kọ. Títí ìgbà mi, ire lájọ máa rí.
Ire kàbìtì.
Kàbìtì kẹ̀kẹ́.